Ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń bà wá lẹ́rù, bàbá ti ṣe o. Ṣe rí àwọn ọmọ Yorùbá, kí kọ́kọ́ kí ẹ̀yin ìyá àti bàbá mi, mo kí yín kú ojúmọ́, mo lò yín lọ́gọ̀ọ́rọ̀ ẹnu. Ẹ̀yin kẹ́yìn ìyá àti bàbá wa ní gbogbo àgbáyé, ní gbogbo ibi tí ẹ ti ń láǹfààní láti máa wo èmi ọmọ yín Williams Olúwatósìn, aka Mass Burial for the Bad Leaders, aka Alógún Àṣekà, aka Mass Gloria for the Good Leaders. Ṣe rí àwọn nǹkan kan wà tó ń ṣẹlẹ̀ nísìn tó jẹ́ wípé a lot of people take note here. A lot of people are take note here. Ṣe rí àwọn ìgbésẹ̀ kan wà tí àwọn ìjọba ń gbé nísìn, tí wọ́n ń gbé torí Chief Sunday Igboho. Èmi máa sọ, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn ẹ̀ pay attention síbẹ̀. Ṣe rí, mo máa ń sọ fáwọn èèyàn wípé Chief Sunday Igboho, màláìkà ni wọ́n lè Yorùbá, but a lot of people might not agree. No, a lot of people agree and some few people might not agree. The few people that not agree are the politicians and the àti àwọn tí wọ́n ti brainwash. Kí làwọn ìgbésẹ̀ tí ìjọba ń ṣe nítorí Chief Sunday Igboho? Èmi ń sọ fún yín pé ìjọba, wọ́n ń bẹ̀rù bàbá wa Chief Sunday Igboho. Wọ́n dẹ̀ gbé àwọn ìgbésẹ̀ kan. Káwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé yìí, wọ́n ń gbé nítorí bàbá wa Chief Sunday Igboho, kí wọ́n lè drop agitation tí wọ́n gbé dání. Wọ́n ń ṣe àwọn nǹkan yìí kí bàbá wa Dr. Commander Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n ń ṣe àwọn nǹkan yìí kí bàbá yìí kó lè drop agitation tó gbé dání. Wọ́n mọ̀ pé tí bàbá yìí bá ti drop ẹ̀, àwọn ò ní problem mọ́. Mo máa wá yá síbí kan nínú ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ṣẹ̀rẹ́ ẹ̀yin oníṣẹ̀ṣe àtẹ̀yìn aláàfáà tẹ̀sọ̀rọ̀ ayé di alákatakítí sórí social media, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ mọ̀ tó kàn, ẹ̀ mọ̀ tó kàn o. Mo rí àfáà kan náà tó ń sọ pé ọ̀tá Ọlọ́run ní gbogbo àwọn oníṣẹ̀ṣe. Kò kí ń ṣẹjú ẹ̀, kò ń ṣẹjú ẹ̀ rárá. Tó bá jẹ́ pé bàbá wa Chief Sunday Igboho, bàbá mi Samuel Olúgbénga Joseph, ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ gòkè. Tó bá jẹ́ pé bàbá tiwa Dr. Commander Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, tó bá jẹ́ pé Ìgbòho dìde nígbà tí wọ́n dìde, kí Fúlàní ti pa gbogbo yín dànù, ṣé ẹ máa jiyàn ẹnìkan ọ̀tá Ọlọ́run, ẹnìkan ọ̀rẹ́ Ọlọ́run? Ṣe bí torí ẹ wà láyé ni, torí ẹ wà láyé ni gbogbo yín ṣe ń ṣẹnu yánmọyànmọ, tẹ fi ẹ̀tẹ̀ sílẹ̀, tẹ́ ń parapalapa. Ṣọ́rọ́ ẹ ṣé já ẹ̀sìn ló kan Nàìjíríà kù báyìí? Tí ó bá ṣe pọ́pọ̀lọpọ̀ yín gan kẹ́ ẹ̀ ní róòlù kẹ́ wá ń bá Ta ni Ọlọ́run jà. Ta ni Ọlọ́run mọ ohun tó ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin aláàfáà lẹ̀ mọ̀kọ́ tẹ̀ ń ṣe. Ta ni Ọlọ́run kò bú yín, kò bá yín jà. Ẹ̀yin kan náà ilẹ̀ máa gbéra yín lọ bá ẹ wá ń jìjà ẹ̀sìn. Bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ pẹ̀lú bàbá wa Emeritus Professor tọ́lọ́ ń lò láti jẹ́ kí gbogbo wa sì wà nílé ayé. Ah, Yorùbá Wuyi International, kìyá mi, mo kí yín, mo kí ìyá mi Yorùbá Wuyi. Ẹ̀yin náà wò, Ẹ wo àwọn tí wọ́n ń pera wọn lẹ́lẹ́sìn tó ń ṣẹnu mọ́yánmọ́yán. Tó bá jẹ́ pé bàbá tiwa ṣe Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, tí bàbá yóò bá jàjà tí wọ́n jà nígbà yẹn, kí Fúlàní ti wọlé kó máa báyàwó àfáà mi sùn, kí àfáà máa fàtẹ́gùn, kó máa báyàwó aláàjì mi sùn, kálájì máa fàtẹ́gùn, káwọn aláàjì dẹ̀rọ máa sábà lò owó lọ́wọ́ lé, torí àwọn big big pastor wọn ò ní gbé níbi tí Fúlàní àti wá bá wọn. Tó bá gbé ní GRA, kọ́ máa gbé ní presidential area. Ẹ̀yin àfáà yìí lẹ máa ń kọ́lé sẹ́ni ìwé, lẹ máa ń wò pé ìwé ẹ jẹ́ ká jọ wà pẹ̀lú àwọn aláìní. Ká ní wọ́n ti wọlé tó ń báyàwó aláàjì mi sùn kárakára kárakára, ká ní àwọn Fúlàní, káwọn Fúlàní tí wọ́n ń wọlé tó ń jíyàn gbé, tó ń pààyàn yìí, tó bá jẹ́ pé wọ́n ti wọlé tó ń bá àwọn ẹlẹ́yà sùn, tó ń bu fáwọn ẹlẹ́yà gidi gan, tí aláàjì ń fatẹ́gùn, ṣe máa ní ẹ fẹ́ máa jàjà ìsìn tẹ́ ìjà yìí? Àbọ̀pọ̀lọpọ̀ yóò tiẹ̀ gbádùn ni. Ẹ mọ̀ nǹkan tó ń lọ Nàìjíríà ni, kẹ́ ẹ̀ mọ̀ nǹkan tó ń lọ, àbí kẹ́ ẹ̀ mọ̀ tó ń lọ. Tẹ́ẹ̀bà níṣẹ́ ẹ̀dẹ̀ lọ wáṣẹ́ yẹn, àfa àbí kí lẹ pera yín, kẹ́ ẹ̀dẹ̀ lọ wáṣẹ́. Ẹ rí nǹkan kan contribute sí nǹkan tó ń lọ. Ìjà ẹ̀sìn lẹ tún fẹ́ dá sílẹ̀. Ṣọ́pọ̀lọpọ̀ yín máa ń ronú ṣá? Ṣé ọ̀pọ̀lọpọ̀ yín ṣe lọ́pọlọ tẹ́ ń wò ṣá? Did you guys think at all? Ogun ló fẹ́ bẹ̀rẹ̀ yẹn. Wọ́n fẹ́ Nàìjíríà àti Niger àti Burkina Faso, South Korea, Russia, Mali, kàtàwọn olùkọ́ bẹ́ẹ̀bẹ́ẹ̀, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ogun. Ẹ wá bọ́ sórí social media, ìjà ìsìnlẹ̀ ń jà. Wọ́n ṣépè fún yín ni? Ṣé wọ́n ṣépè fún yín ni? Tẹ́ẹ̀bà tí ẹ̀ lè support Yorùbá Nation, kẹ́ ẹ̀ lè gbẹ́nu yín dákẹ́. Káwọn kan ń wo bí gbogbo nǹkan ṣe máa bọ́ sí, káwọn kan ń wo bí everything ṣe máa tò tí Yorùbá máa kúrò lára Nàìjíríà. Ẹ̀yin ò rí nǹkan kan tó dáa ṣe, ìjà ẹ̀sìn lẹ̀ ń jà. Ẹ gbádùn náà, ọ́n dì í ni. Tí ẹ̀mọ́ tó kàn ní. Ẹ kẹ́ ṣe ìyá mi Yorùbá wuyì, ìyá mi Yorùbá wuyì, ẹ ṣe kẹwò nǹkan tí Katsina cleric yìí sọ. Katsina cleric, àfáà kan ní Katsina, ó ní ojoojúmọ́ ló ń bá àwọn ọmọ àwọn sùn, tó ń bá àwọn ìyàwó àwọn sùn, tó ń bá àwọn ẹlẹ́yà àwọn sùn. Cable News, Cable News ní iṣẹ́ rí, mi ò fẹ́ lo language. Wọ́n ní "Our wife and daughter are being raped, Katsina cleric lament bandit attack." Olórí burúkú ẹ̀yin àfáà àti ẹ̀yin tí ẹ̀ ń jíjà wèrè yìí, ẹ̀ rí nǹkan kan ṣe sí nǹkan tó wà nílẹ̀. Káriwo lásán lẹ̀ ń pa. Wọ́n ṣépè fún yín ni? Ṣẹ́fúrí gbálẹ̀ ni? Àbólórí burúkú ni gbogbo yín ni? Ẹ rí nǹkan kan ṣe sí nǹkan tó wà nílẹ̀, ẹ tún dákun. Ẹ wá dẹ́ẹ̀dẹ̀ mìíràn wọ o. Ọlọ́run fẹ́ bà ti gbogbo yín jẹ́ ni. Ẹ rí pé àwọn àfáà gidi tó wà láàrin yín wọn ò dá sí nonsense tẹ́ ń ṣe. Àwọn àfáà gidi wà lẹ̀ Yorùbá, ọ ń fojoojúmọ́ wo bí solution ṣe máa wà. Àwọn àfáà gidi bí àwọn bàbá wa Muyideen Bello, àwọn àfáà bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, wọ́n ń fojoojúmọ́ wo bí nǹkan ṣe máa dá. Ìyá mi Yorùbá wuyì, mo máa tiẹ̀ fẹ́ jẹ́ kí ìyá mi Yorùbá wuyì calling òkè jẹ́ connect Bluetooth. Kí ló dé tẹ́ máa ń ṣe bí olórí burúkú báyìí náà? Connect Bluetooth yẹn, mo fẹ́ pè ìyá mi Yorùbá wuyì wọlé. Ah ah, Sunday Igboho fi ọ́njà fatafata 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 kí gbogbo nǹkan bọ́ sí. Ìjà lẹ́yìn ọ́ ṣépè fún yín ni. Ẹ káàárọ̀, ìyá mi Yorùbá wuyì. Káà gbọ́ yín o. Hello, hello, ìyá mi Yorùbá wuyì.
Sọ̀rọ̀ ni.
Ẹ̀hẹ́n, a ti ń gbọ́ yín báyìí. Ah, ẹ jọ̀ọ́, ẹ hold on padà, ẹ hold on, ẹ hold on. Ẹ̀hẹ́n, yà ń gbọ́ yín báyìí. Ah, a ti ń gbọ́ yín báyìí. Kẹjọ àṣẹ̀ṣẹ̀ ń gbọ́ yín báyìí ni o.
Lórí mo ní kó ka cable yẹn fún wọn.
Ẹ mo ti ka The Cable yẹn fún wọn. Ṣé ń gbọ́? Mo ti ka The Cable yẹn fún wọn.
Mo ní kó ka The Cable fún wọn.
Bẹ́ẹ̀ ni, mo ti ka.
Cable fún wọn lórí pé kùsì ló pe.
Bẹ́ẹ̀ ni.
Wà ní Katsina, àwọn ìyàwó wọn àtàwọn ọmọ wọn tó tọ̀nù ni. Àwọn ṣéwù tó wà ní Katsina lọ sunkún jáde wípé àwọn Boko Haram táwọn tó máa dé, àwọn làwọn táwọn jẹ́ ọkọ àwọn àfáà tó máa dáko fáwọn àwọn Boko. Tó bá wá ti di weekend, wọ́n á wá wá, wọ́n á ní ẹ̀yìn community, wọ́n á kọ community leader. Wọ́n sọ fún wọn kọ́ lọ kébù kọ́ lọ news, wọ́n kọ community leaders pé ó yára fáwọn ìyàwó yín jáde dé o. Àwọn olùkàkùn máa mú ìyàwó ẹ̀ jáde, wọ́n á line àwọn ìyàwó wọn, àwọn Boko Haram máa bá àwọn ìyàwó wọn lọ fún 2 weeks. After 2 weeks, wọ́n máa return àwọn ìyàwó wọn padà fún wọn. Then tó bá di next week, wọ́n á tún tẹ̀lé, wọ́n á tún wá pa àwọn ọmọ wọn obìnrin lọ. Mo ṣe ní kó kà á fún wọn kó lè mọ tó ń bọ̀ Nàìjíríà. Tábà rí àáfàá tó kú Sunday Igboho lọ́wọ́ yìí, orí ẹ̀ ti yẹ̀ ni, kò sí nǹkan méjì, orí ẹ̀ ti yẹ̀. Ṣé ó nígbà tó bá wá sílẹ̀ Yorùbá, wọ́n wá tó fi pẹ́kẹ́ line up àwọn ìyàwó yín? Kí náà lọ fún àwọn ìyàwó wọn ṣe? Kí náà lọ fún àwọn ìyàwó wọn dáko ni, àbí kí náà lọ fún àwọn ìyàwó wọn ṣe? Bèrè lọ́wọ́ àwọn àfáà yìí. Lẹ́yìn tí àwọn bá lọ, tó bá dé, àwọn wọn wá tún wá káwọn ọmọ obìnrin náà, wá tún kó wọn lọ. Kí náà lọ káwọn ọmọbìnrin ṣe? Tí Sunday Igboho bá jáde, ṣé wẹ́ẹ̀ ò ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Wọ́n á ti bá ẹlẹ́hàá mi sùn ẹgbẹ́ àti ìtàn àti dé.
Bẹ́ẹ̀ni, kò sí lọ́bẹ̀.
Ṣé ọ̀rọ̀ ẹ̀sìn nílé tó wà nílẹ̀ yìí sí, sáwọn boko tó wá ń kó ìyàwó àfa, ìyàwó ìmọ̀ wọ́n káwọn ẹlẹ́hàá lọ kó di ọ̀sẹ̀ 2 tí wọ́n kó wọn padà? Ṣé àwọn àfa, àwọn boko yẹn, wọn ò béèrè lọ́wọ́ àwọn àfa yẹn pé ṣé mùsùlùmí ni yá àbí Kristẹni? Àwọn òwèrè ṣé jẹ́sì ló wà nílẹ̀? Wọn mọ tó pọ̀. Ṣé wọn mọ tó pọ̀? Àwọn Nàìjíríà, àwọn tó wà Nàìjíríà, àwọn ọmọ Nàìjíríà tó wà nínú ìdí èsì, wọ́n ti pariwo síta. Lọ́mọ ìka gbogbo xenophobia attack báyìí, because everybody believe pé Nàìjíríà àti Niger ni wọ́n fẹ́ jagun. Wọn ò mọ̀ wípé ECOWAS àti Niger náà fẹ́ jagun. Tógun yẹn bá wá bẹ̀rẹ̀, ṣé àwọn Fúlàní tó wà nínú Nàìjíríà tó máa fọwọ́ lẹ́rọ̀ máa wò?
Kàn lè wo.
Any one of them tó bá sọ pé kíní gan tó bá fún Sunday Igboho, ebi ló ń pa wọ́n, wọ́n fẹ́ gbowó orí internet.
Wọ́n fẹ́ jẹun ni, bẹ́ẹ̀ ni.
Just want you to mention their name, post their pictures, post their videos to make them relevant. Monetization lórí kálukú ń jà. Monetization ni wọ́n ń jà láti ẹ̀kọ́ kọ́ bí lọ jẹ́ òṣì náà bí ń ṣe káàkiri. So they just want to monetize their page and they want to make money through owó lórí Sunday Igboho. Sunday Igboho ti wà ní Kútọ́nù sí jẹ́ kó wà bẹ̀. Tó bá wọlé, tó bá mú ẹlẹ́yà, tó bá bá ẹlẹ́yà tó tó ẹlẹ́yà yẹ orí àgbà máa straight. Ẹ kó ètò máa bẹ́ẹ̀ tó lè.
Ẹ ṣé, mo dúpẹ́, ìyá mi Yorùbá wuyì. Orí kà á máa rí yín bá ojú òní tí ìyá mi. Ẹ̀yin náà, ẹ gbọ́ nǹkan tí ìyá wa Yorùbá wuyì sọ. Ẹ wá sọ fún mi, ṣọ́rọ̀ tí Yorùbá wuyì sọ yìí, ṣọ́rọ̀ ò sí bẹ́ẹ̀? Wọ́n ti máa ń sọ̀rọ̀ yìí fún mi tẹ́lẹ̀ pé ní Katsina ṣe rí, tí Yorùbá wuyì bá ń woṣẹ́, wọ́n á máa jẹun. Honestly speaking, tó bá ń woṣẹ́, wọ́n á máa jẹun. Wọ́n ti sọ fún mi rí pé ká máa wo ó, tó bá yá ń sìn káwọn Fúlàní yìí, wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ pé káwọn àáfàá máa fi ìyàwó wọn sílẹ̀, kọ́ máa bá wọn sùn, tí a mọ̀ pé kan tó ń bọ̀ wá ṣẹlẹ̀ níṣẹ́ rí. The Cable ló gbé yìí, The Cable ló gbé yìí. Àwọn àáfàá tó wà ní Katsina, Àwọn Fúlàní, àwọn kan wọn á lọ dá oko fún wọn. Tó bá di weekend, wọ́n á máa bọ̀ nílé. Wọ́n á kó àwọn ìyàwó wọn, àwọn ẹlẹ́hàá nǹkan nǹkan, wọ́n á kó wọn lọ. Wọ́n á lọ lọ̀sẹ̀ 2 pẹ̀lú àwọn Boko Haram. Lẹ́yìn ọ̀sẹ̀ 2, 2 weeks, wọ́n á padà wálé. Wọ́n á tún wá kó ọmọ wọn, wọ́n á tún wá kó ọmọ wọn. Ọmọ wọn obìnrin ní o, kò ń ṣe ọmọ wọn ọkùnrin o, ọmọ wọn obìnrin. Wọ́n á tún lọ bá àwọn yẹn náà sùn, wọ́n á bá ìyá sùn, wọ́n á bọ́ ọmọ sùn. Tó bá jẹ́ àwọn àáfàá olórí burúkú tí wọ́n ń pariwo lórí social media yìí, tó bá jẹ́ pé nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn lọ́wọ́lọ́wọ́ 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 báyìí báyìí nìyẹn, ṣé wọ́n á tako Yorùbá Nation? Àbí ṣé máa máa já ìjà olórí burúkú tẹ̀ ń já lórí social media? Ọ̀kẹ́ nìkan bú ànábì, ọ̀kẹ́ nìkan sùn Kùránì, ọ̀kẹ́ nìkan sùn kíní kan. Who you help? Who you help? Ṣẹ́yìn àfáà yìí ń wo làákà èyí ṣá? Ibi tó jẹ́ kẹ́ ti mọ̀ pé ṣe níbi tó yẹ kẹ́yìn àfáà yìí ti mọ̀ pé aláìní nǹkan ṣe ní gbogbo yín. Ẹ máa pariwo, ẹ àṣírí ń bẹ lọ́wọ́ yín, kíní kan ń bẹ lọ́wọ́ yín, ẹ dẹ̀ lè lò ó fáwọn tó ń fìyà jẹ yín. Ta ni Ọlọ́run lẹ̀ ń lé káàkiri? Èmi ò support anybody, but I am saying the fact the way it is. Tí ó bá ń ṣe bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n dìde pé láyé nílẹ̀ Yorùbá ìwé ò gbọ́dọ̀ ṣẹlẹ̀, bàbá yìí wá dìde tán. Lẹ́yìn tí wọ́n dìde, wọ́n lé ogun àwọn Fúlàní kúrò lẹ̀ Yorùbá. Àwọn Fúlàní fún ara wọn pé Ìgbòho ti dá sí o. Gbogbo wọn tètè méré, wọ́n sáré kàbàkàbà, wọ́n sá lọ. À ń jínigbé, à ń ká ní mọ́lé pa ni, àkáṣí gbogbo ẹ̀ ó reduce nílẹ̀ Yorùbá. Kò tán o, ṣùgbọ́n ó reduce. Ó jẹ́ kó tán pátápátá, ṣùgbọ́n àwọn ìjọba yìí, wọ́n lé bàbá wa sí Sunday Igboho kúrò nù, wọ́n fẹ́ pa wọ́n, wọ́n lọ ká wọn mọ́lé. Gbogbo wa náà la rí live video. Wọ́n fẹ́ pa wọ́n, ṣùgbọ́n Ọlọ́run tó sọ pásìkò kú bàbá yìí ti kọlọ́dẹ gbé wọn kúrò láàrin gbogbo thousands of DSS sójà pọ̀, combination of force tó wá ká wọn mọ́lé. Kọlọ́dẹ gbé wọn jìgà, ó gbé wọn kúrò láàrin wọn, ó gbé wọn jìgà, ó wá sọ wọ́n síbẹ̀ yẹn. Gbogbo wa náà la gbọ́ náà. Ẹ rí nǹkan kan sọ. Chief Sunday Igboho lọ́wọ́ Benin Republic yẹn. Ẹ mọ àǹfààní tí bàbá yìí ṣe fún yín. Kí ló dé tí àwa èèyàn ta ya aláìmoore báyìí? Kí ló dé táwa èèyàn ta ya bara mú oore jẹ ládùú oore ńláńlá, oore làlà tí bàbá wa Chief Sunday Igboho ṣe fún yín? Nǹkan tẹ̀lé wá fi sán fún wọn ní pé kẹ́ máa jìjà olórí burúkú online. Ẹ mọ̀ pé èèyàn àfa ìgan, ẹ abuse social media ni, ẹ abuse ẹ ní, ẹ fi social media jà fọlọ́run. Who does that? Ọba tí ò ṣe gbèjà lọ́lọ́run, Ọlọ́run tó jà ara ẹ̀ gbé. Ẹ lè fi Allah tẹ́ ń pè lẹ̀ kí ó kó bá ta ni Ọlọ́run wí. Tabara fa ilé, ta ni Ọlọ́run? Tabara fa ilé, ta ni Ọlọ́run? Tabara fa ilé, ta ni Ọlọ́run? Gbogbo yín kẹ̀dẹ̀ rèé, ẹ̀ ń ṣe kí ni? Ẹ̀ ń kẹ́yìn sí Islam. Kẹ́ẹ̀rí páwọn alálẹ̀ wá tún wá ṣe kinní kan tí wọ́n fi sọ gbogbo yín di wèrè. Àsìkò tẹ́yìn kẹ́yìn sí ìṣẹ̀ṣe yẹn, látara iṣẹ́ tí bàbá wa ṣe Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, lára iṣẹ́ tí bàbá yìí ṣe sílẹ̀, àwọn federal government wá wò pé kí la lè ṣe tá lè fi gbé ọ̀gbẹ́ni mọ́ra, torí pé wọ́n ti rí pé kò ṣòwò ló wá. Wọ́n ti fi owó lọ bàbá wa ṣe Sunday Igboho, $500 million. Ṣé mílíọ̀nù ni àbí bílíọ̀nù? Million dollars, 500, shut up, $500 million. Wọ́n cash up front nìyẹn o, kò ṣe owó tó fẹ́ fún wọn nìyẹn o, pé n kò acceptance fees nìyẹn, pé o kò tiẹ̀ gbà pé wàá gbé Yorùbá Nation sílẹ̀, $500 million Cash, cash lọ gbé wá bá wọn ní prison. Bàbá wa sọ pé, "Look, look at me, look, this my tribal mark, is it the Fulani mark?" Buratai ní, "No, look at me well well, am I a Fulani man like you?" Ó ní, No, I'm not a Fulani man. Okay, I'm an Hausa man. I am kìnìkan kìnìkan. Get out." Bàbá wa Chief Sunday Igboho lè dànù, wọn ò gbowó yẹn. Ó gbé owó wá fún wọn, $500 million acceptance fees, pé ẹ̀kọ́ tí ẹ̀ gbà pé Yorùbá Nation yìí máa drop ẹ̀, 500 million. Lẹ́yìn yẹn, wọ́n wá fún wọn ní Minister of Peace appointment, Minister of Peace. Bàbá mi ò gbà, bàbá mi ò fẹ́ ta ìran Yorùbá lọ́pọ̀, wọn ò fẹ́ ta lọ́pọ̀. Wọ́n dẹ̀ sọ fún ṣiṣẹ́ wọ́n fẹ́ fún wọn ní open check, kọ́yìn tó bá mú ẹ̀ sí ìyàwó ẹ̀, ọmọ ẹ̀, gbogbo wọn, nǹkan tó bá fẹ́ káwọn náà kọ́ sọ kó kọ́ sí, a máa supply ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ kẹ́ lè mọ̀ pé owó wà ní Nàìjíríà. Wọ́n kàn fi àjẹwà purposely. Bàbá tó wá ṣe gbogbo iṣẹ́ yìí, tèmi àti yín fi di ẹni tó lára tọ́lọ́hún lò, ká má sọ pé àwọn lọ ṣe, ẹni tọ́lọ́hún lò láti ṣe gbogbo iṣẹ́ yìí nílẹ̀ Yorùbá, tó fi wá di pé wọn ò fi bẹ́ẹ̀ wọlé pààyàn mọ́, wọn ò fi bẹ́ẹ̀ jiyàn gbé mọ́, wọn ò fi bẹ́ẹ̀ dàkọrú mọ́. Ìjọba lé wọn sí Bẹ̀nẹ̀ látara pé wọ́n ti wá rí pé eléyìí ò gbowó wá, kéléyìí bá separation wà ní tàbádẹ́ ń wò níran kìlú yìí máa pín. Ẹ̀yin àáfàá kan wá, wọ́n wá gbé owó fẹ́yìn àáfàá kan kẹ́ máa dá distraction sílẹ̀, káriwo Yorùbá Nation yẹn bá má bàa jáde síta, káriwo Yorùbá Nation yẹn kó má bàa loud. Ẹ̀yin àáfàá kan wá gbàbọ̀dé, ẹ wá dá owó ẹ̀sìn sílẹ̀, ẹ̀ ń fìyẹn ṣe distraction káwọn èèyàn má bàa máa gbọ́ ọ̀rọ̀ Yorùbá Nation bó ṣe ń dún tẹ́lẹ̀. Àtìgbà tẹ́ tí wọ́n ń jàjà ẹ̀sìn tí ẹ ti ṣe kínní, ṣé Allah ti bọ́lẹ̀ wá báyìí ni? Àbí kí ló dé tẹ̀yìn àfáì tí ẹ̀ ń ṣe bí wèrè báyìí, kẹ́ pé àwọn kan ní ọ̀tá Ọlọ́run? Mò ń bọ̀ fún ẹ̀yin oníṣẹ̀ṣe náà o. Ẹ̀yin oníṣẹ̀ṣe náà tẹ̀ ń dá wọn lóhùn, tẹ́yìn bá ti sọ nǹkan tẹ́ fẹ́ sọ, nǹkan tó bá wù wọ́n kọ́ sọ, ẹ máa wù wọ́n, ẹ ti win. Ṣèbóhùn ní constitution Nàìjíríà tún recognize ìṣẹ̀ṣe yìí. Ẹ mọye state tó ti fi ìṣẹ̀ṣe dè fi gbé ṣe Sunday Igboho mọ́ra. Wọ́n ń ṣe everything kí Chief Sunday Igboho lè rí wípé Yorùbá ló wà bẹ́ẹ̀. Ìjà tí bàbá mi Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá, ìjà tí wọ́n dẹ̀ ń jà kò ń ṣe ìjà ń pé Yorùbá ló wà bẹ́ẹ̀. Ìjà tí bàbá yìí ń jà, ìjà ń pé a fẹ́ dá dúró kí Yorùbá máa ṣe everything. Kò dẹ̀ lè possible Nàìjíríà. Torí ẹ̀ ń kọ́, ẹ jẹ́ ká lọ síbi tó ti lè possible. Nǹkan yìí nǹkan mi ni, ó yàtọ̀ sí nǹkan yìí nǹkan wa ni. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ ń tako bàbá wa sí Sunday Igboho, gbogbo yìí lè máa padà parẹ́ máyé lára. Kàlùbáríkà àwọn tọ́lọ̀ ń kólé ayé lọ́wọ́. Ìṣẹ̀ṣe Day tí wọ́n fún yín, torí Chief Sunday Igboho ni wọ́n ṣe fún yín. Ẹ lè máa mọ̀ òkàwá ò tí ní túṣu déèdì kòkò. Tó bá tó àsìkò àti iṣu, fùrọ́ máa là. Ẹ gbọ́, tó bá tó àsìkò àti iṣu, fùrọ́ máa là. Torí bàbá wa Chief Sunday, wọ́n fi ìṣẹ̀ṣe Day yẹn fi tù wọ́n lójú ni, torí pé wọ́n mọ̀ pé bàbá wa Chief Sunday Igboho, wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí wọ́n ṣe nífẹ̀ẹ́ ẹ̀mí ara wọn ni. Kẹ́mọ̀ pé kò sí kan téèyàn lè nífẹ̀ẹ́ tó ẹ̀mí ẹ̀, torí tẹ̀mí bá já, ó ti tán. Ọmọ pé táwọn bá ń ṣe àwọn nǹkan tí àwọn ń gbé àṣà ga, tí àwọn ń gbé culture ga, bóyá ara Chief Sunday Igboho lè wálẹ̀. Ṣówó ni? No, láàrin èmi àti yín, ṣówó ni Chief Sunday Igboho wà ní? Owó kọ́ ló wà. Èkó ti sign ẹ̀, Ògùn ti sign ẹ̀, Ọ̀yọ́ ti sign ẹ̀, Ọ̀ṣun ti sign ẹ̀, bóyá Oǹdó àbí Èkìtì náà ti sign ẹ̀.
Almost gbogbo state ilẹ̀ Yorùbá ni wọ́n ti fẹ́ sign ẹ̀ tán pé kí Ìṣẹ̀ṣe Day wà. Wọ́n mọ̀ pé ìyẹn máa impress bàbá mi Chief Sunday Igboho, torí pé ìfẹ́ ilẹ̀ bàbá wọn ni bàbá wa Chief Sunday Igboho ní. Kò kí í ṣe pé Chief Sunday Igboho fẹ́ anything from anybody. What Chief Sunday Igboho want, nǹkan tí bàbá wa àti ọ̀dọ̀ bàbá náà ni wọ́n ti pè mí yìí, àti ọ̀dọ̀ bàbá wa Chief Sunday Igboho náà ni wọ́n ti pè mí. Ẹgbẹ́ ìpè ní second. Nígbà mi sọ fẹ́yìn client, mo sọ fẹ́yìn follower wa kí ẹ ṣàánú máa bí ẹ ló wà lórí live program. Ẹ káàbọ̀ wá sí ṣe fẹ́ bá mi sọ̀rọ̀ ni. Ẹ káàbọ̀ akójúmọ́, àlàáfíà làwà. Ó yàtọ̀, ó yàtọ̀. À kò yọ ẹ, tó bá yọ díẹ̀ kó máa ìsìn báyìí kò tiẹ̀ wá yọ mọ́ rárá. Òkè ó yọ díẹ̀ lánàá, bò wá yá kó wà yọ mọ́ ti méjèèjì ò yọ mọ́ báyìí rárá o, méjèèjì ò yọ mọ́ rárá. Àwọn ìyókù ní ọ̀dọ̀ wa nìkan ni. Ẹjẹ má bí iná ẹ̀rú olùfẹ́ mi o, màá pè ìpadà bá sínú wa lórí live program. So ṣe rí ilé ayé yìí, ṣe rí tẹ bá fi lè jẹ́ kí bàbá wa ṣe Sunday Igboho kó yọwọ́ kúrò ní ọ̀rọ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ ń pera yín ní ṣéwù, tí ẹ̀ ń pera yín ní kíníkan kìnìkan, ẹ̀ fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀, torí pé ẹ́ torí gbogbo àwọn nǹkan tẹ́ ń ṣe, you are working against Yorùbá nation. Gbogbo distraction lórí burúkú tẹ́ ń kọ́ sí online yẹn, àwa mọ̀ bó ṣe ń lọ, àwa mọ̀ pé wọ́n gbéṣẹ́ yẹn fún yín ni. Ẹ máa cause distraction, ẹ máa dá wàhálà lẹ̀ kí social media má sinmi, kọ́ má máa gbọ́rọ̀ Yorùbá nation. Kí ló dé tẹ̀ ń ṣe bí olórí burúkú báyìí? Kí ló dé tẹ̀ ń hùwà ọmọ àlè? Ìwà ọmọ àlè lẹ́ ń hù jẹ́bàá rẹ̀ ní sọ fún yín. Ilẹ̀ bàbá yín, ṣé ní Saudi Arabia, ṣé wọ́n sọ Yorùbá bẹ́ẹ̀ ni? Ẹ̀yin àfáà, tẹ́ bá mọ̀ pé ẹ ti gbé ẹ̀sìn Saudi sórí kọjá bó ṣe yẹ, ẹ dẹ̀ máa lọ Saudi pẹ̀lú gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ̀yin ṣe é wù kíníkan kíníkan, ẹ lè lọ Saudi Arabia láì gba visa o. Ṣe lè lọ sí Mecca láì gba visa ni? Kí lẹ fẹ́ lọ ṣe ní Mecca tẹ́ẹ̀nì no less than 5 million? Ẹ wò, ẹ má tù kẹ má wà dájẹ́ sílẹ̀ sílẹ̀ Yorùbá o, kẹ jẹ́ kó rí yín pé o. Tó bá jẹ́ pé cast náà lẹ́wà, tó báyàwó yín sùn láàárọ̀, tó bọ́mọ yín sùn lálẹ́, tó jẹ́ ilẹ̀ ń fàtẹ́gùn, tẹ máa tún lọ dáko fáwọn bandit tílẹ̀ àfimọ́, orí yín á pé. Kórí yín á ṣe kí ni? Ó máa pé. Ṣe bí torí ẹ̀ ń sùn, ẹ̀ bọ́n fetí gbọ́ ni pé wọ́n pààyàn bí wọ́n pààyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n jíyàn gbé, wọ́n ṣe kíní kan. Tó bá yẹ kó kan ẹ̀yin tẹ̀ ń pera yín láàfà, ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀ ní máa jàjà ẹ̀sìn, ẹ̀ dẹ̀ fìgbé lẹ́fà gbépò, ẹ fọ́ Ọlọ́run lẹ́kọ̀ọ́ já fúnra ẹ̀. Àwọn kan ní ẹ kọ́ máa wà bọ́ọ̀lù ilé ẹja ẹ kìnnì kan kìnnì kan, ẹ ẹ̀kẹ́ inú ẹ̀ gbọ́rọ̀ ràdàràdà, kò kọ̀ọ̀rọ̀ tó ń rún létí. Èmi ò kàn fẹ́ dá sọ́rọ̀ ẹ̀sìn bọ̀, mo rí pé nonsense ti ń pọ̀ jù ni mo ṣe jáde tí mo wá sọ tí mo sọ yìí. Kẹ́ mọ̀ pé kò kí ń ṣe agbára gbogbo yín lẹ fi ń ṣe nǹkan tẹ́ ń ṣe yẹn. Ẹ kẹ́ ń pè lọ́rin ní Emirates, imagine. Ìyá mi, mo dúpẹ́ làwọn ọlọ́wà dúró tì í. Bẹ́ẹ̀ ni wọ́n pè lọ́rin ní Emirates. Àwọn wèrè, ó mà ṣe o. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yín, kẹ́sì máa dúpẹ́ lọ́wọ́ bàbá wa ṣe Sunday Igboho tí wọ́n tètè dìde, tí wọ́n tètè dìde. Ẹ wo àwọn Chibok girls tí wọ́n kó lọ Látijọ́ yìí tó jẹ́ mi ti bímọ mẹ́ta nu wọn fún bandit, kìmí ti bímọ méjì. Tó bá jẹ́ pé àwọn ẹlẹ́yà yín wọ́n ti kà, àwọn Fúlàní ti kó wọn lọ bẹ́ẹ̀, tó ń fojoojúmọ́ bá, tó ń fojoojúmọ́ láwọn lẹ́pọ̀n tí dán wọ́n ti yẹ òyìn á pé kẹ̀mọ́ pa àwọn arábí yóò bá yín ṣeré. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà ò pọ̀ yín, ẹ̀sìn lẹ́yìn fẹ́ gbájúmọ́. Tẹ́bà níṣẹ́, tẹ́bà níṣẹ́ ìlẹ̀ lọ wá ṣẹ́ṣe. Tọ́ba bí ẹlòmíì, iṣẹ́ àfáàmù ń ṣe, kí ló ń jẹ́ iṣẹ́ àfáàmù ń ṣe? Kẹ̀ẹ́dẹ̀ sọ pé kì í pé ẹ̀ ló tewé, kẹ̀ẹ́dẹ̀ máa sọ pé ẹ̀ ṣẹ̀ṣẹ̀ gùn kẹ́ ẹ̀ ṣògùn. Kí ìwọ tó sọ pé iṣẹ́ àfáà ló ń ṣe, iṣẹ́ wo ló fẹ́ máa ṣe tó máa take time ẹ tó máa fi mú bí iṣẹ́? Ṣé pé kò ṣàdúrà fèèyàn kó ń wọ̀n tù? Ṣé yẹn ló fẹ́ sọ níṣẹ́? Ẹ lọ sí Saudi, gbogbo àwọn àfáà yẹn ni wọ́n níṣẹ́ tí wọ́n ń ṣe. Àfáà mi wà engineer ni, àfáà mi wà mechanic ni, àfáà mi wà bricklayer ni, àfáà mi wà teacher ni, àfáà mi wà doctor ni, àfáà mi wà lawyer ni. But nílẹ̀ Yorùbá ti wá ń bì báyìí, tó bá ti já àfáà báyìí, òun máa bìlíf fẹ́ tẹ̀bà tọ́lọ́run, kò fẹ́ takú ti Allah. Kò sẹ́ni tó ní kó má takú ti Allah, má fi dalẹ̀ ayé láàmú. You guys are causing distraction. Ẹ̀ ń cause distraction. Kí ló dé? Wọ́n ṣépè fún yín ni? Ṣé wọ́n ṣépè fún gbogbo yín ni? À ń sọ pé ìlú ò da, ẹ̀ ń jàjà ẹ̀sìn. Ṣé nǹkan tó yẹ kẹ́ máa lo social media fún nìyẹn? Kí ló dé abuse social media? You guys are abusing social media. If you don't know, social media is a voice. Voice ni to treat important issues, not religion. Yes, not to fight for religion. Leave God, let God fight for himself. Our God is able to defend himself. Fact ni mò ń sọ fún yín. Àwọn tó súnmọ́ yín, tó ń jẹ lábẹ́ yín, tó wá ń gba òtún lọ́wọ́ yín, tó ń gba ògùn lọ́wọ́ yín, wọ́n lè má bá yín sòótọ́ ọ̀rọ̀ tèmi bá yín sọ. Èmi bá yín sọ torí pé mi ò jí sòrò yín, mi ò mọ anybody yín. Kẹni tó bá ṣe bí wèrè, wèrè máa ṣe. Tó bá wò kó fẹ́ sàṣe mi, ẹ̀wà kọ́ ṣan kú dànù. Confirm, confirm ni mo sọ fún ẹ. Á da kí ẹ lọ sọwọ́, kẹ lọ so agbẹjẹmọ́wọ́. Ẹ ń dalẹ̀ ayé láàmú náà. Kí ló tẹ̀ ń dalẹ̀ ayé láàmú? Ẹ ó sọ kínní kan, ẹ ó ń sin èṣù, ó ń sin Ọya, ó ń sin Ṣàngó, ó ń sin kí ló kàn yálà ìyá tiẹ̀ ń bẹ̀? Tó bá sì wọnú dẹ̀ sí tiẹ̀ kẹ́ ń dójú ti tilẹ̀ Yorùbá o. You guys are embarrassing Yorùbá land. Ẹ̀ ń dójú ti ilẹ̀ Yorùbá o. Ìwà tẹ̀lẹ̀ ń wù, ìwà ọmọ àlè ni. Kẹ́ lọ jáwọ́ ń bẹ̀. Bóyá you know, either directly or indirectly, either you know or not, tí bàbá tiwa ṣe Sunday Igboho bá jàjà tí wọ́n já ẹ̀, ìròyìn bandit a máa fìfọ́ tí control yìí ni. Gbáà àgbá báyìí, gbáà fàtẹ́gùn káfá mi àfàtẹ́gùn ẹ̀ kẹ̀mí àfẹ́ bọ́. Ọlọ́run wà ní bàbá wa ṣe Sunday Igboho, gbogbo nǹkan yẹn ò ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá. Kẹ wá ń jà fọlọ́run, kẹ ẹ̀ continue iṣẹ́ tí bàbá yẹn ṣe kù. Ẹni tó bá dẹ̀ fẹ́ sọ pé ẹpọn bàbá òun tóbi nu yín, kó wá dá mi lóhùn. Ẹni tó bá fẹ́ sọ pé kò rí òun burú nu yín, kó wá attack mi. Tó bá wá attack mi, tí bá rí ẹ̀ńpò kéré, màá fi ẹlẹ́mì ní dá ẹ lóhùn. But tí bá rí pé wọ́n náà pé òun ta bíọ́bíọ́, tó bá jẹ́ni tí mo lè dá lóhùn, máa dá ẹ lóhùn, màá dẹ̀ sọ reality fún ẹ. Lọ sí dìkébù kó lọ kà á. Àwọn àáfàá Katsina ń sunkún ni, wọ́n ń báyàwó àwọn sùn, wọ́n ń bọ́mọ àwọn sùn. Katsina government ò lè rí kọ̀ọ̀kan ṣe sí. Tó bá jẹ́ wẹ̀ ló ṣẹlẹ̀ sí yín lọrin yẹn ni, ṣé máa fẹ́ pẹ́ máa ja ìjà ẹ̀sìn ni? Ẹ̀ẹ́dẹ̀ mìíràn wọ kí ẹ jẹ́ kí gbogbo yín náà gbòòrò.